Òun fẹ́ kí gbogbo èèyàn ó rí e o, òun dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn dì mọ́wọ́. Ìyàwó Mohbad sọ̀rọ̀ jáde pẹ̀lú ẹ̀dùn ọkàn, ó sọ̀rọ̀ jáde pẹ̀lú ìbànújẹ́ inú ọkàn. Ìyàwó Mohbad sọ pé kí ọkọ òun tó kú, according to àwọn nǹkan tó jáde tá a gbọ́, wọ́n ní Mohbad jẹ́ ọmọ 27 years, ìyàwó ẹ̀ dẹ̀ jẹ́ ọmọ 24 years. Ṣé wàá ra àwọn méjèèjì, wọ́n ní wọ́n ní ọmọ oṣù 5 lọ́wọ́. Kódà gan nínú ọ̀rọ̀ yẹn bó ṣe jáde, wọ́n lọ́jọ́ tí ọmọ Mohbad pé oṣù 5 gérégé, ọjọ́ yẹn gangan ni Mohbad jáde láyé. Ẹ gbọ́ nǹkan tá à ń sọ dáadáa. Now, ọ̀pọ̀lọpọ̀ ìnira ni Mohbad là kọjá kó tó di pé ó jáde láyé. Ìyàwó ẹ̀ òun ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìnira òun ni Mohbad òun ló là kọjá kó tó di pé ó jáde láyé. Ìyàwó Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, wọ́n lòun lẹ́ni tó jáde sọ̀rọ̀ tó sì ṣàlàyé pé ọkọ òun ó la ọ̀pọ̀lọpọ̀ ìṣòro kọjá kó tó di pé ọlọ́jọ́ dé. Ọmọwùmí tó jẹ́ ẹni ọdún 24, òun ni ìyàwó Mohbad tó tú kẹ̀kẹ́ tó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lójú òpó ayélujára Instagram ẹ̀ lẹ́yìn ikú ọkọ ẹ̀ tí ó dolóògbé. Ó ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ ìnira òun ni Mohbad ní, tó sì jẹ́ pé àwọn kan tún ń dúnkokò mọ́ títí tó fi jáde láyé wípé àwọn fẹ́ pa á. Mo sọ fún yín pé kẹ́ ẹ share program yìí dáadáa, nítorí pé a máa ṣe ojú òpó lẹ̀, torí pé ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn òun náà la fi máa ń wò ó. Ó ní pé títí di ìgbà tó kú, yàtọ̀ sí pé ó la àwọn ìnira kan kọjá, ó láwọn kan tún ń dúnkokò mọ́ pé àwọn sì máa pa títí tó fi jáde láyé. Ìyàwó ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Wọ́n pè ní ọ̀pọ̀lọpọ̀ orúkọ, kódà àwọn kan sọ pé ó ti ya wèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tíyàwó ẹ̀ sọ. Ó ti kú báyìí o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ halẹ̀ mọ́, gbogbo yín ti yege, ó yẹ ẹ jáde wá kẹ́ ẹ wá gba àmì ẹ̀yẹ. Òun ni nǹkan tíyàwó Mohbad sọ. Ẹ wá gba àmì ẹ̀yẹ o. A kí gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà wípé ẹ káàbọ̀ sórí ètò yìí. Mr Moshood Kazeem Omisore, Sunday Tella láti South Africa nìyẹn o, Mutiu Adéwùmí Agbọ́mábíwọ́n, Aláò Galibu àti gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà, ẹ̀yin tẹ́ bá ti wọlé, ẹ lè máa kí wa ká lè mọ̀ pé ti wà ń bẹ̀, àwa náà lè máa kí yín. Ṣùgbọ́n ẹ kàn má wà lórí ètò yẹn lásán bí ó ṣe pé ẹ share program yẹn fáwọn èèyàn, nítorí pé a máa ṣí ojú òpó sílẹ̀. Ẹ share program yẹn fáwọn èèyàn, kó ní kálukú contribute nǹkan tó bá wà lọ́kàn yín, kẹ́ ẹ sọ síta kọ́kàn yín ó fúyẹ́. Ọlámilékan Ramirez, ẹ káàbọ̀ sí orí ètò yàkí yín. Ẹnì kọ̀ọ̀kan share ẹ̀ káàkiri 10 10 times. Tẹ bá jù káàkiri 10 10 10 10 times, ẹ jù káàkiri gbogbo àwọn groups and platforms tẹ bá wà, a máa ṣí ojú òpó lẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà tá a máa lò kó tó di pé a ṣojú òpó yẹn lẹ̀, so that ẹ̀yin tẹ́ ẹ bá ní nọ́mbà yẹn tẹ́lẹ̀, ẹ máa lè tètè save ẹ̀, torí WhatsApp nìkan òun la máa allow, WhatsApp nìkan la máa allow. Ẹ̀yin tẹ́ ẹ bá ní nọ́mbà yẹn lọ́wọ́ tẹ́lẹ̀, nọ́mbà tá a máa lò òun lélẹ́yìí: +233 578 482 980, +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni. Ó túmọ̀ sí pé ẹ máa kọ́kọ́ save nọ́mbà yẹn ná: +233 578 482 980. Nọ́mbà tá a máa lò nìyẹn. Ẹ save ẹ̀, tó bá tásìkò tá a bá ṣojú òpó lẹ̀, orí WhatsApp nìkan òun la ti máa sọ̀rọ̀ yẹn jáde. Now, ó wá ṣàlàyé, ó ní ìbànújẹ́ ló jẹ́ fún òun, ìbànújẹ́ gidi ló jẹ́ fún òun kó tó di pé gbogbo àwọn nǹkan tóun gbọ́ yìí. Ó ló dùn òun gan lẹ́yìn ikú ọkọ òun. Ìbànújẹ́ ló jẹ́ fún òun pé kóun wà lọ́mọ 24 years, kóun wá máa bẹ̀rẹ̀ sí ní ṣe opó by this time. Ó ní ìbànújẹ́ ló jẹ́ fún òun. Ó ní àfikọ́ ló ń jà fún òun lórí nǹkan tó wà nílẹ̀. Wùmí tó jẹ́ ìyàwó Mohbad yìí, ó ní kò sí nǹkan kan tó mú inú Mohbad dùn mọ́ títí tó fi jáde láyé. Ó ní lẹ́yìn tó rí ọmọ bíbí inú rẹ̀ gan, ìrònú rẹ̀ tó pọ̀ sí i, nítorí kò fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ìyàwó àtọmọ ẹ̀. Ọmọ wa ṣẹ̀ṣẹ̀ pé ọmọ oṣù 5 ni. Ọmọwùmí ó ní ọjọ́ tí ọmọ Mohbad pé oṣù 5, ọjọ́ yẹn gangan ni Mohbad jáde láyé. Ó sọ eléyìí lórí òpó ayélujára Instagram ẹ̀, níbi tó ti fi ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán àtàwọn àwòrán síta Láti sọ nípa ìrìn àjò rẹ̀ pẹ̀lú Mohbad, láti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà dáadáa tó wù sí òun. Ẹ gbà mí, n kò lè dá ilé yìí ṣe. Àní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dùn òun. Ó lóun àti Mohbad ní ọ̀pọ̀lọpọ̀ àfojúsùn. Ó ló wá bà òun lọ́kàn jẹ́ pé ẹrù èèyàn méjì ti fẹ́ di tèèyàn kan ṣoṣo. Mo sa gbogbo ipá mi láti má jẹ́ kí Ìlérí Olúwa, ìyẹn Mohbad, kú. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ tọ́lọ́hún òun ló wá sí ìmúṣẹ. Ẹ wá já lọ sórí ọ̀rọ̀ bàbá ẹ̀, ọ̀rọ̀ tí bàbá ẹ̀ gangan sọ. Ṣé mo sọ fún ipa fẹ́ lọ sórí ọ̀rọ̀ Lagos State Government? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ dúró, mo fẹ́ kẹ́ ẹ wà ń bẹ̀ o. Ẹ lè mọ bí tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ ìjọba ti ìpínlẹ̀ Èkó. Ẹ lè mọ bí tá a fẹ́ lọ lórí ọ̀rọ̀ Lagos State Government. Bàbá tó wá bí Mohbad náà sọ̀rọ̀. Bàbá Mohbad ní ó kù ọjọ́ 2 tí Mohbad yóò jáde láyé, mo lá àlá burúkú, mo lá sí i. Ìyẹn bàbá Mohbad òun ló ń sọ̀rọ̀ yẹn. Ó ló kù ọjọ́ 2 tí ọmọ òun máa jáde láyé. Ó lóun láwọn àlá kan sí àwọn àlá tóun dẹ̀ lá sí yìí. Ó ló jẹ́ nǹkan tó jẹ́ pé ó bà òun lẹ́rù. Bíbà tó dẹ̀ bà òun lẹ́rù yìí, ó ló jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí abiyamọ tírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tẹ́rù ò ní bà. Ẹ wá gbọ́. Ó kù ọjọ́ 2 tí Mohbad máa jáde láyé, mo lálàá burúkú kan sí i. Bàbá rẹ̀ tó jẹ́ bàbá Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, olórin tàkasúfèé tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, tó ti dolóògbé báyìí. Orúkọ bàbá rẹ̀ ní Joseph Ayọba. Ó ní òun lálàá burúkú kan ní ó kù ọjọ́ 2 tí ọmọ òun yóò jáde láyé yẹn. Ó ní Mohbad jáde láyé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, tí wọ́n sì gbé wọ ká ilẹ̀ sùn nílùú Ìkòròdú. Pẹ̀lú ìbànújẹ́ ni bàbá rẹ̀ fi bá wọn tó jẹ́ akọ̀ròyìn tó jẹ́ @OG Bàbá wa ń sọ̀rọ̀, tó sì ṣe àpèjúwe ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Mohbad gẹ́gẹ́ bíi pé ọmọ òun ni lóòótọ́ o. Ó ní ṣùgbọ́n ọ̀rẹ́ tímọ́tímọ́ ló jẹ́ sóun. Ó ṣàlàyé àkọ́kọ́ ìgbẹ̀yìn tó ní pẹ̀lú ọmọ rẹ̀. Ó ní àwọn jọ jẹun papọ̀ lọ́jọ́ Sátidé tó kọjá ni nígbà tí ó ṣe àbẹ̀wò sí òun ní ilé. Ọ̀rẹ́ mi ni Mohbad pẹ̀lúpẹ̀lú pé ó tún jẹ́ ọmọ mi. Mo máa ń pè ní Ọládìméjì torí pé ó jẹ́ ẹnìkejì mi, nítorí èmi nìkan ni àwọn òbí mi bí. A súnmọ́ra wa gan nígbà tó wà láyé. Ọjọ́ tí mo rí gbẹ̀yìn tó jẹ́ ọjọ́ Sátidé tó kọjá, mo lọ sí ilé Mohbad tí a sì jọ jẹun papọ̀ àtèmi àti Mohbad. Nígbà tí mò ń lọ, ó fún mi lówó gẹ́gẹ́ bí ó ṣe máa ń fún mi ní gbogbo ìgbà. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àwọn àlá tó ní kí tó lóun lá kí Mohbad tó jáde láyé, mo ní àlá nípa Mohbad ní ó kù ọjọ́ 2 tí ìṣẹ̀lẹ̀ náà yóò wáyé. Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Nínú àlá náà, mo rí ẹnìkan tó fẹ́ yìn níbọn, ṣùgbọ́n mo yẹ̀ ẹ́ fún ìbọn náà láì mọ̀ pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀ sí ọmọ òun tó jẹ́ Mohbad. Lórí ohun tó ṣokùnfà ikú ọmọ rẹ̀, ó ní gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ lẹ́nu àwọn èèyàn, nǹkan tí n kò gbàgbọ́ ni pé nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ ló fún ní abẹ́rẹ́. Ìyẹn nínú ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ. Ó ní ikú rẹ̀ ó ló rú òun lójú gidi gan. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ àtẹ̀yin tẹ́ jẹ́ olùgbọ́ wa, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, amòfin ni. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì náà sọ̀rọ̀. Ó ní lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, ó ní ǹjẹ́ ẹ mọ̀ pé tá a bá ní kò sí òfin ní Nàìjíríà, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ pé a kàn ń parọ́ tanra wa jẹ ni o. Tá a bá ní kò sí òfin ní Nàìjíríà, à ń parọ́ tanra wa jẹ ni. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ̀rọ̀. Ó ní Nigeria Police Force, wọ́n ní is one of the best investigative police organization in Africa. Ìyẹn ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n jẹ́ ìkan lára àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe ìwádìí eléyìí tó tọ́ lórí ọ̀rọ̀, wọ́n máa ṣe. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ̀rọ̀ tó jẹ́ amòfin. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ ni wọ́n sì gbàgbọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí wọ́n ti kojú pẹ̀lú ọlọ́pàá. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá àti ètò ìdájọ́ gbọ́dọ̀ rí dájú pé wọ́n ṣe ìwádìí ikú tó pa Mohbad. Wọ́n parí ọ̀rọ̀ yẹn sísàlẹ̀.
Wọ́n ní gbogbo èèyàn ló ti fail ní Nàìjíríà, tàbí ká sọ pé àwọn tó bá jẹ́ agbófinró tàbí amòfin, wọ́n ti kùnà, wọ́n fail, ipe tí wọ́n bá fi ọ̀rọ̀ ikú Mohbad sílẹ̀ bẹ́ẹ̀ láì tiẹ̀ address, láì sọ̀rọ̀ lórí ẹ̀ pé kí ni nǹkan tó pa gan. Wọ́n àtọ́ka àléébù pẹ́nikẹ́ni ló pa. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó sọ wípé Naira Marley ló pa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó fi sínú fídíò ṣe pé fídíò yẹn ti go viral láti last year already, làwọn èèyàn tó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé padà. Ẹnikẹ́ni ò lè fẹnu sọ pàtó wípé Naira Marley ló pa, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ torí kò sẹ́ni tó wà ń bẹ̀. But based on fídíò tó ń sọ jáde làwọn èèyàn ń sọ pé kí ló dé, kí lẹ rò pé ó lè ṣokùnfà nǹkan tó fi ń dákọ̀ Naira Marley nínú fídíò pé tó ń bá kú, Marlians àti Naira Marley nìkan bùsùn. Now, ṣé ẹ̀dẹ̀ pígbà Marley náà, nígbà Naira Marley náà fẹ́ padà sọ̀rọ̀, òun náà padà jáde wípé lórí ọ̀rọ̀ pé wọ́n ń lù ú, àwọn ọmọọṣẹ́ Naira Marley ń lù ú, Naira Marley sọ pé alẹ́ ọjọ́ kan ó ti high, bọ́n ṣe máa ń sọ láàrin ara wọn, bóyá ó ti mú nǹkan yó àbó ti ta nǹkan sára, pé so lálẹ́ ọjọ́ yẹn gbogbo èèyàn ló bẹ̀rẹ̀ sí ní bùjẹ́, pé so ìdí nìyẹn tàná máa fẹ́ gé lẹ́yìn tí ò ní gba onítọ̀hún sọnù, èèyàn fẹ́ lu ẹni yẹn. Ó ní kò sí pé wọ́n dáwọ́ lù ú, pé ẹnìkan náà ni wọ́n jọ bára wọn jà. Ó lónítọ̀hún gan dẹ̀ rí, ó ní kì í ṣe pé bóyá wọ́n dáwọ́ lù ú, òun gangan ló tó lu ẹni tá à ń sọ yìí. So ìyẹn, àwa ò kì í ṣàmòfin, àdẹ̀ kì í ṣe ọlọ́pàá, ìwọ̀nba nǹkan tí ìròyìn gbé jáde. Ṣé rí gbogbo àwọn àlàyé tí mo ṣe fún yẹn, bó ṣe wà nínú ojú òpó ìwé ìròyìn àwọn British Broadcasting Corporation ìyẹn àwọn BBC News Yorùbá, bí wọ́n ṣe report ẹ̀, òun ni mo ṣe gbé fún yẹn. Even lórí ọ̀rọ̀ fídíò tá à ń sọ, àwọn BBC gan tún rí pé ó ti go viral lórí social media already kó tó di pa àwọn gan gbé ni. Kò sẹ́ni tí ò rí fídíò yẹn. Fẹ́ni tó bá wà lórí social media, ẹ ti come across fídíò yẹn níbi tó ti ń sọ pé, "Ah, ẹ gba òun, òun ò ní kú báyìí," kíní kan. Ọlọ́run nìkan ló mọ tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, àwọn èèyàn rí. Now, kẹwàá lè bá a mọ nǹkan tá a fẹ́ dá sí. Ṣé ẹ ti ṣèyẹn lẹ́yọkan àbí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ ti dìyẹn mú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹyọ kan inú mẹ́ta tá a gbé wá? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé a rí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Èkó. Ẹ̀yin tẹ́ ẹ jọ́jọ̀gbọ́n, ẹ bá wa fi òye, ẹ bá wa fi gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ bá wa fòye digest ẹ̀. A rí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Èkó. Àwọn nǹkan yẹn, a gbọ́dọ̀ gbé ojú kúrò ńbẹ̀ láláì sọ̀rọ̀ débẹ̀. Kí ni nǹkan tá a rí nípìnlẹ̀ Èkó? Òun náà ni ọ̀rọ̀ àwọn blue train kan tí wọ́n sọ pé Governor Babájídé Sanwó-Olú ṣe gbé jáde. Ẹ rí i pé àwọn blue train kan wà tó jẹ́ pé wọ́n ṣe launch ẹ̀ lẹ́kọ̀ọ́, àgàgà lélẹ̀ tó ń kó àwọn èèyàn ní agbègbè Mile 2 lọ sí gbogbo àwọn marina yẹn níbi tí traffic ti máa ń yọ wọ́n lẹ́nu. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mi ò believe ẹ̀ pé ó jẹ́ nǹkan tó lè ṣẹlẹ̀. Mi ì dẹ̀ gbàgbọ́ pé ó jẹ́ nǹkan tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n gbà tí mo wá rí pé lóòótọ́ òun làwọn èèyàn wọnú blue train yẹn, tí train yẹn dẹ̀ ń kó àwọn èèyàn láti ibìkan sí ibìkan, ọ̀pọ̀lọpọ̀ tí ò tí travel out of Nigeria rí, tí wọ́n bá sọ fún ọ pé London ó dáa, èèyàn máa rò pé rọ́nà ń pa. Tán bá sọ pé àwọn ìrọ̀rùn kan bẹ ní Dubai, ẹni tí ò bá tí ì débẹ̀ rí máa rò pé bóyá irọ́ ni. Tán bá sọ pé ìdẹ̀rùn wà lamẹ́ríkà àti ní Canada, èèyàn tí ò bá tí ì débẹ̀ rí á rò pé bóyá wọ́n ń jánu lásán ni. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó wá ṣẹlẹ̀ nípìnlẹ̀ Èkó, ó fi àpẹẹrẹ díẹ̀ hàn wá wípé tí àwọn olóṣèlú wa bá lè bẹ̀rù Ọlọ́run, ó túmọ̀ sí pé Nàìjíríà náà sì lè dáa. Pẹ̀lú nǹkan tá a rí nípìnlẹ̀ Èkó, ẹ wá dúró èrò tí train yẹn ń kó tó dẹ̀ ń gbé wọn lọ, ó dẹ̀ jẹ́ kí mobility ó jẹ́ kó dìrọ̀rùn nípìnlẹ̀ Èkó. But ẹ má jẹ́ ká gbàgbé pé ìpínlẹ̀ Èkó nìkan nínú gbogbo 36 states tó wà ní Nàìjíríà, ìdẹ̀rùn ibẹ̀ yẹn nìkan kò lè cover gbogbo Nàìjíríà. A kàn máa kan sára ká dúpẹ́ lọ́wọ́ Governor Babájídé Sanwó-Olú pé wọ́n promise pé àwọn máa launch train yẹn. In fact, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti ń sọ pé lásìkò tí wọ́n ń ṣe campaign lọ́wọ́ yẹn, wọ́n ní Sanwó-Olú ò ní ṣe kinní yẹn, pó kàn jánu lásán, ó kàn fẹ́ fi yẹn ṣe campaign ni. But a dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Ṣé ẹ mọ̀ pé tá a bá rí olóṣèlú tó bá ṣe dáadáa, a gbọ́dọ̀ kí onítọ̀hún. Bóyá kíkí tá a bá kí yẹn, ó lè jẹ́ kó tún ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Èkó, mo receive calls tó lé ní 100 tí wọ́n ní, "Ẹ jọ̀ọ́, Quadri Hamzat, tẹ́ bá wà lórí ètò yín o, ẹ bá wa kí Governor Babájídé Sanwó-Olú o. Agbègbè Mile 2 là ń gbé o, agbègbè bíbáyìí là ń gbé o, ṣùgbọ́n a ti ń gbádùn train tí wọ́n ṣe launch. Irú ìdẹ̀rùn tó ń gbádùn ìlú òyìnbó, àwa náà ti ń gbádùn ẹ̀ lẹ́kọ̀ọ́." Ṣùgbọ́n ibi tá a wá lọ ń bẹ̀, lẹ́yìn tá a ti dúpẹ́ lọ́wọ́ Governor Babájídé Sanwó-Olú pé iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe láàrin yẹn, a dúpẹ́, àwọn ibi tó bá tó ṣẹ́kù sí nípìnlẹ̀ Èkó, ẹ jọ̀ọ́, ẹ tún bá wa mówọ́ débẹ̀ náà. Bákan náà, kẹ́ẹ̀dẹ̀ bá wa bá gbogbo àwọn governors tó ṣẹ́kù sọ̀rọ̀. Èkó nìkan kọ́ ni tọ̀ìtọ̀ì ti dùn o, kò dẹ̀ ń ṣe Èkó nìkan làwọn èèyàn ń gbé. Kí gbogbo àwọn governors tó ṣẹ́kù náà, kó ní kálukú náà wo state ẹ̀, àwọn nǹkan amáyédẹrùn tí wọ́n bá ń ṣe ń bẹ̀, ẹ lè fi ṣọwọ́ sí wa, ká bá yín kéde ẹ̀ lórí ètò, ká lè má bá yín sọ pé ẹ̀yin náà ń ṣe dáadáa níbi báyìí, ká lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé dáadáa tẹ́yin náà ń ṣe o, agbọ́ o, àdẹ̀ kí yín lórí ètò pé ṣé o, àwọn èèyàn ní á bá wọn kí yín o. Mo lérò pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ń yé yín. Tí Governor Babájídé Sanwó-Olú tó ṣe lẹ́kọ̀ọ́, àwọn èèyàn náà fi ṣọwọ́ sí mi. Ìgbà tí mi ò gbàgbọ́ ni mo lọ check àwọn news agency kan láti mọ̀ bóyá wọ́n ti gbé nǹkan tó jọ mọ́ nǹkan bẹ́ẹ̀ bọ̀. Mo ti bá nú àwọn ìròyìn bíi méjì, mo rí i pé lóòótọ́ ni. Ẹ̀yin tó bá jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú kan lẹ bá wà, àbólóṣèlú kan lẹ bá jẹ́, any state tẹ bá wà, especially tó bá ti jẹ́ state tó ní ṣe àbí tó jẹ́ mọ́ ilẹ̀ Yorùbá níbí báyìí, gbogbo àwọn nǹkan dáadáa táwọn governor state yín bá ń ṣe, ẹ fi ṣọwọ́ sí wa. Àwọn kùdìẹ̀kudiẹ tó bá dẹ̀ yẹ kán ṣe tí wọ́n bá ṣe náà, ẹ lè fi ṣọwọ́ sí wa, kẹ́ ẹ send ẹ̀ sí wa bákan náà, ká lè bá yín pariwo fún wọn pé àwọn ará bí o, wọ́n pè wá fún nǹkan báyìí, pé nǹkan báyìí ń bẹ tó yẹ kẹ́ ẹ ṣe fáwọn tẹ́ ẹ tí ì ṣe o. Nọ́mbà wa rèé, nọ́mbà tó já sọ́dọ̀ Quadri Hamzat, pé tẹ́ ẹ bá pè direct bíbáyìí ló ń bọ̀. Mo máa ń like láti máa listen sí nǹkan táwọn èèyàn bá ń fẹ́ àbí nǹkan táwọn aráàlú bá ń sọ nípa ìjọba wọn. Nọ́mbà tẹ́ fi máa dá sétò àtẹ́lẹ̀ tẹ́ fi lè bá mi sọ̀rọ̀, +233 578 482 980. Mo ti ṣojú òpó lẹ̀ báyìí, +233 578 482 980. WhatsApp call nìkan ni, ẹ má lo nọ́mbà míì tó bá ti yàtọ̀ sí eléyìí tí mo fún yín yẹn. +233 578 482 980, nọ́mbà yẹn òun la máa lò. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò kí ni nǹkan tẹ̀yin rí. Lẹ́ẹ̀kan sí akansára adẹ̀kí Gómìnà Babájídé Sanwó-Olú pé train tí wọ́n lẹ́ launch yẹn, àwa náà ti rí o. Gbogbo àwọn ibi tí iṣẹ́ bá tó ṣẹ́kù sí nípìnlẹ̀ Èkó, ẹ mọ̀jọ̀ jẹ́ pé àwọn tó wà lérí àyẹn nìkan ní ó máa jàǹfààní, ẹ tó ṣe fáwọn míì tó wà láwọn ìgbèríko, gbogbo àdúgbò tó bá ṣẹ́kù sí. Bákan náà, gbogbo ẹ̀yin state governors tó ṣẹ́kù, ẹ̀yin náà, dáadáa tẹ́ ẹ bá ń ṣe, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ, ẹ jẹ́ ká mọ bí tẹ́ ẹ bá dé. Ẹ̀yin aráàlú, tá a bá dẹ̀ níjọba tó parọ́ fún wa pé òun ṣe dáadáa fún yín, tí ò bá ti ṣe dáadáa, ẹ tètè sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ o, báyìí báyìí ló ṣe rí o. +233 578 482 980, nọ́mbà yẹn òun la máa lò láti jẹ́ pé ká gbé èrò ọkàn tì yín, àti lórí ọ̀rọ̀ Mohbad tá a ti sọ, àti lórí ọ̀rọ̀ Naira Marley tá a ti sọ, àti lórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó tá a ti sọ. Bóyá ẹ̀yin dẹ̀ ní nǹkan kan sọ lórí ọ̀rọ̀ nǹkan tí wọ́n ní Sanwó-Olú launch yẹn, bóyá kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ̀yin náà, ojú òpó yẹn ó wà fẹ́yìn náà ìpè kẹ́nìkan má sọ pé wọ́n mú ẹnìkan lọ́wọ́ sílẹ̀, kẹ́nìkan má sọ pé wọ́n mú ẹnìkan lẹ́nu sílẹ̀, àbí ìgbà tí wọ́n ń ṣètò yẹn lọ́wọ́ wọn jẹ́ kémi ó pè wọlé, ìdí tí ò jẹ́ kí n lè sọ̀rọ̀ ẹ̀. Tí wọ́n bá fún mi láǹfààní kí n pè wọlé, nìmi náà ò bá sọ̀rọ̀. Ìdí tá a fi sójú òpó lẹ̀ nìyẹn o. +233 578 482 980. Oníkálukú á lè láǹfààní àti ṣàlàyé, oníkálukú á lè jẹ́ ká mọ bí èrò ọkàn ẹ̀ bí ó bá ṣe rí gangan. QH Radio Studio Ghana òun la wà lórí ètò yẹn, ètò wa ilé ìta pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ má ṣi ọ̀rọ̀ tí máa nǹkan sọ lánàá gbọ́. Ọkùnrin kan sọ̀rọ̀ kan lánàá, mi mọ̀ tẹ́yìn náà bá ti rí i. Mo ní tá a bá ti dórí ètò, máa sọ fún yín pé ẹ má ṣì máa yẹn gbọ́ o, ẹ má ṣì máa yẹn gbọ́ o. Ṣe ń pè téèyàn bá fẹ́ sọ̀rọ̀, oríṣiríṣi ọ̀nà lèèyàn lè gbà láti sọ̀rọ̀. Ìgbà tọkùnrin yẹn sọ pé òun mọ̀ pé Naira Marley ló pa Mohbad, ẹ má ṣì máa yẹn gbọ́. Fídíò tọmọ yẹn ṣe ń gbà yẹn lọ́pọ̀lọpọ̀ yẹn fi ń sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún yín pé ẹni tí ò bá sí ń bẹ̀ kò lè sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ẹni tí ò bá sí ń bẹ̀ kò lè sọ pé nǹkan pàtó tó ṣẹlẹ̀ òun lélẹ̀. Tó mo ti ṣí ojú òpó, mo ti ṣí ilẹ̀ báyìí. Ẹ̀yin tí ẹ dẹ̀ tájọ ṣètò ní ọ̀sẹ̀ tó kọjá, sọ́sẹ̀ tó kọjá ni, Ṣé ó ti tọ́sẹ̀ tó kọjá ṣá, àbọ̀jọ́ Monday? Ó dàbí ìpọ́sẹ̀ tó kọjá mọ̀ ni. Àwọn kan nígbà tí àwọn fẹ́ sọ̀rọ̀ tàwọn àsìkò gbà yẹn, òun la wá ti ojú òpó padà. Ẹ̀rí pé lọ́jọ́ yẹn call pọ̀, ọ̀sẹ̀ tó kọjá ní ṣá. Ok, mi ò rò pọ̀ tó bẹ́ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wá sọ ńgbà yẹn, wọ́n ní kí ló dé tí a máa ń fáwọn èèyàn kan láàyè? Wọ́n nígbà tó kú tọ́ọ̀nù tàwọn. Ṣé ẹ mọ̀ pé ibi tí ètò bá ṣáà ti fẹ́ tán, ibi tí ètò bá ti fẹ́ kú bá wọlé, ibẹ̀ náà láti máa dá dúró. Ìdí nìyẹn tó fi jẹ́ pé à ń láti bẹ̀yìn ká tù yín.